So náà pé wọ́n ti wọnú APC àti thugs, pé iṣẹ́ burúkú náà ń ṣe. That I will send you a letter. Táwọn pípọ̀ yìí kọ sí Tinubu pé kí ni Tinubu wé ìsáàmà rẹ̀ ló fún àwọn ní bákì káwọn lọ eliminate. Wọ́n dẹ̀ sign letter yẹn, wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Àwọn tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀ náà wá lọ pé àá irú lẹ́tà burúkú rèé, àwọn náà sneak photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rèé, àwa mo wá jù sí media. Tinubu kò reply pé ó tẹwọ́ òun kò tẹwọ́ òun, kò reply dì mí. So àwọn yẹn ló yí Ìgbòho ká, lọ́ yí ká, and mo dẹ̀ tí wá rí pé àwọn yẹn ló wá ń kó mọ́ra, ló kó mọ́ra. The friend of my the enemy of the friend of my enemy is my enemy. Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rèé, wọn ẹ̀ bá sọ̀rọ̀ jàǹgbara láti 2000 àfikún máa bú mi. Nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí, pé mi ìmọ̀lé nígbà tá a jọ ń lọlé, tó ní òun sí ẹ̀sùn nínú wọn ni òun ló kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní lọ́lọ́pàá ó fẹ́ da nǹkan rú ni. Mo sọ fún bàbá.
Òun gbọ́dọ̀ ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́sọ̀ọ̀sẹ̀ ló ń sọ jáde, tó fẹ́ dá wàhálà, tó fẹ́ dá wàhálà lẹ́ni.
Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kí wọ́n pa mí. So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wò dáadáa o, níwájú Ọlọ́run àti èèyàn bá dàbò, mo fi alálẹ̀ Yorùbá búra o, mi ò against ẹ̀. Gbà tó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu, tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo dá lóhùn pé láyé àìpé gbogbo Nàìjíríà ló máa arrest nígbà yẹn, but tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ chief of staff Lagos State, Táyọ̀ Àyìndé, lánàá. Ó ní nǹkan tó gbé fún. Ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi, ó lágbára.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, 11 quarter to 3 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé, chief of staff Lagos State. Oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. Ó ti ń ṣe tí fún Tinubu ti pẹ́, òun ló ti fi chief of staff Lagos State fi compensate ẹ̀. He was a former SSS product. Ó retire. Ló wá ṣiṣẹ́ burúkú ẹ̀ fún Tinubu. Máa wà fún iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face mi. Ṣé yẹn ti ṣe é sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ọ̀rọ̀ burúkú kọ̀ lẹ́rìn.
So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ń wo ó ti ṣe wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má disturb ẹ o, pé kí wọ́n lè fi spice èmi. Wọ́n ń clear ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fún wọn ló pé leave him alone o. Àwọn kan pe gómìnà.
Ààrẹ, kí lẹ fi ìpàdé ṣe
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́ o. Ó lóye tó ń fún àwọn Saddam wọ́n yẹn ní kó tó di pé nìkan bíi 2 weeks ago, nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nìkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Ìyẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀. Ṣé tó bá ti tán, bá ti dọ́dọ̀ chief of staff yẹn, Tinubu á wá pè sínú special number, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kò ní Tinubu ò ní jẹ́ kó ní access so kó má dijọ́ wájú pé èmi ni mo gbówó fún, ó máa rányàn sí wọn ni. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tẹ̀ mọ́ owó mẹsẹ̀ rárá àtọ̀ tí kankan tẹ̀ ní ti rárá.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 million mẹ́. Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá tẹ̀sí Tinubu pé ó ṣe o, ó di fún àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé chief of staff pé ṣé 50 million mo ní kó fún ọ, why five, why tí 45, báwo ló ń jẹ́ bọ́ ló fi 5 million sí? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín, ìyẹn ìjà yẹn ti ń lọ láàrin wọn báyìí.
Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní akúrè 50 náà ẹ̀kọ́ fún 45 náà fún. Òun wá text Tinubu pé ẹ ṣé o, 45 wọn ní 45 million. Tinubu wá pè ṣé ọ̀sán àgbàṣe 50 mo ní kó fún ọ, why 45? Òun yẹn ṣáà sọ̀rọ̀ wọ́n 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 wọ́n. Ìyẹn bá pe àwọn ògbó padà pé wáyé tó ṣe wá ń pe ọ̀gá pé 45 mo fún ẹ tó wá ń sọ.
Ìyẹn náà tún máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni, nǹkan tó yé gbogbo wọn nìyẹn.
Exactly. So ẹ má gba ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ẹni tó ti sọ kọ́tọ̀kọ́tọ̀ pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ Dára Show tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa.
Bẹ́ẹ̀ni.
Yẹn náà sọ pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí, ó máa di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́n kankan lórí self determination, àwọn ì support the restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ ará lóyìnbó ṣe gbọ́kànlé. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ̀kọ́ wo ìpìlẹ̀ṣẹ̀. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora, ẹ béèrè lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò nígbà ẹ YOB tá à ń ṣe gbọ́, èmi ni màá ti dáwó, màá ti dáwó tèmi ni. Yorùbá One Voice tó wà ní diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀, màá ti dáwó tèmi ni. So ẹ má gbọ́kànlé ọ̀rọ̀ gbọ́ yẹn o, ọ̀nà tó náà máa gbà yọ ti wálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáàjọ tó Ọlọ́run, èmi á pe bàbá lọ́la, màá pe bàbá lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ má gbọ́kànlé rárá, torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn, wọ́n ń da owó yẹn bọ̀ kó dà kíní yẹn rú. Ó dàrú. Owó ni o. Owó ni o, bó ṣe ń gbà káàkiri nígbà tó ń ṣe politics nìyẹn. Èmi tó ojú ti sọ ọgbọ́n èèyàn tó jẹ́ fún yín, gbogbo ẹ̀yin bó ojú dúgbà yẹn. Èbó sọ. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kọ́ àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé jẹ́ IG fẹ́ wá arrest àwọn tó ní tó parọ́ fún àwọn PDP, eléte ní Sunday guy ni.
Ọlọ́run ala gbogbo wa ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá mi send kínní yẹn.
Àmì o, social media ló pọ̀ bí ń tàn yín jẹ. Social media ó kàn fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó social media. Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá fún yín nílẹ̀, màá dẹ̀ kọ́lé fún yín, tó fi ń tàn àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ wọ̀n pé mo ṣòro ń bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀ máa ìgbẹ̀yìn ẹ̀ máa ń korò ní.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Mo ṣe rí yẹn o.
Ẹ máa tún
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá fẹ́fẹ́ Yorùbá, mi ò ní ká support mi o. Group tẹ́ bá wọ̀ kó wà ṣe kí ẹ lọ wá group bí support. Ẹ má fọkàn sí Sunday o. Èyí tó ẹni tó dẹ̀ shock mi jù lálẹ́ àná. Fídíò tàbí bàbá Akíntóyè tó ti ní tán bá ní kó ń ṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà. Nínú interview táwọn ará àwọn kọ́kọ́ gé wọ́n bá ti fi ní ẹ̀.
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo wo fídíò ẹ̀ báyìí, mo bá láti fún èèyàn mẹ́wàá pé ayé ẹ wo bàbá yìí, tẹ́mi bàbá tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí wọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe, ó ní ọ̀nà tí Tinubu á máa fi ṣẹ́tò òun, ó ní ọ̀nà tó máa fi ṣẹ́tò Sunday pé ẹ ṣiṣẹ́ fún mi. Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wọ́n kàn yọ ṣẹ́ẹ̀tì lẹ́sẹ̀ yàn ni. Wọ́n máa ń tọ̀yàn ní. Wọ́n bá lè gbowó ẹ̀ tán, wọ́n lè wá, wọ́n lè travel kúrò Nàìjíríà.
Ó ga o.
Wọ́n bá ti dàrú tán. And nǹkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè pa, ó bá parọ́ mọ́yàn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́yàn báyìí.
Bẹ́ẹ̀ni, pẹ́típẹ́tí ni tí ò ní ẹni kúrò.
Tí ò ní kúrò.
Bẹ́ẹ̀ni.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ń ti àwọn èèyàn social media. Ó ti gbé, ààrẹ ti gbowó lọ́wọ́ Àtíkù ní o, ní o torí fẹ́ support self determination ní o. Àwa ní kọ́mọ̀ kan tẹ̀ lọ bá wọn lóògbé. Ṣé Àtíkù gan yóò tí rojú aráyè wọnú PDP? Àtíkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ìjọ wo ni mo ti fojú rí Àtíkù gbẹ̀gbẹ̀ ilé ayé mi?
Ṣé òun tẹ̀ ráyè titi wọn lọ́wọ́ tó wà yìí?
Kí ló fẹ́ pàtíkù kan? Ṣé mi mo fẹ́ ẹ́?
Mo ní sọ tẹ̀ ráyè titi wọn lọ́wọ́ tó wà yìí.
Ẹ tí àwọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣé wọ́n ronú Àtìkù wọn láti mú? Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ ní ó fún ọ̀dẹ́ Àtìkù àfihàn 100 million nígbà election kan tó fihàn 100 million. Ká máa sọ pé election tó ìkú 2 years tí wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ.
Bẹ́ẹ̀ ni, àti mọ̀ ibi tó ń lọ o, kọ́ náà ń ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ wá Sunday ló dẹ̀ ní kọ́ lọ́ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o, strategy ni o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close mọ́.
Ó ga o.
So ọ̀bọ yẹn is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́, ní ilé sọ Èkó. So ẹ má dìbẹ́ lé lórí o, ẹ má di ọkàn yín sí rárá rárá. Ó ti di agent ọwọ́ Tinubu ti rà á. Ìyẹn tó sọ pé tó bá rí mi surprise tó máa fún nílé kan ní Lẹ́kí àti 200 million, owó yẹn ti wà lẹ́ o. Òun dẹ̀ máa bá àkẹ́ pẹ̀lú spiritual. Tí n bá sọ̀rọ̀ yìí síta, òun á wò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò sí ètò yẹn ní gbogbo nǹkan tí mo sọ yìí.
Ọlọ́run kó wá ṣàánú fún wa báyìí. Tálá fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ tálá fẹ́ gbọ́kànlé báyìí.
Ẹ Ọlọ́run, ẹ̀yẹ máa wò náà sẹ́ni ibi tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ ni o, ah, kábíyèsí ọba tó ti mọ ibi tó rọ̀ máa lébu sí, ó dẹ̀ mọ ibi tó máa gbà yọ, ó mọ ibi tó máa gbà yọ, ó dẹ̀ mọ bó ṣe máa mú, ó mọ bó ṣe máa mójú ojú ọlọ̀tẹ̀, ó mọ bó ṣe máa fojú ẹ̀ gbógun.
Èyí tí mo mọ̀ tí mo jẹ́ entertainer ní entertainer ló kọ́ entertainer yìí ni pé èdè nìkan gbogbo rally tó ń ṣe yẹn, gbogbo àwọn tó wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ni bí 100, 120. Ṣé wọ́n fẹ́ liberate Yorùbá Republic yẹn? Ó dẹ̀ ṣáàtà wọn from one state to the another. Wọ́n bá lè rí bẹ́ẹ̀, wọ́n wọ bẹ́ẹ̀ tí wọ́n ṣe wúrú láti ti media sí Yorùbá ló bá fi sọ̀rọ̀. Ẹni tó máa construct story yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́, òun kọ́ ló construct yẹn, wọ́n kàn fi sí media. Lò ó pé bó ṣe wíwà tó Nàìjíríà máa pín, kó wá lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni. Ó fẹ́ fi gba ticket pé tí Sunday máa dàrú, kó lè fi gba ticket lọ́wọ́ Buhari. Kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀, ó dẹ̀ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan, wọ́n ní kò fẹ́ gbọ́.
So olóòlò Sunday o, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, tí n bá parọ́, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí tí mo sọ fún yìí, òun ló lò ó.
Ok, àwa a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ má fọkàn sí rárá rárá, Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn, gbàgbé Sunday. Owó ni ọ̀bọ yẹn wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ eléyìí, ó gbowó lọ́wọ́ eléyìí. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan jáà sọ pé wọ́n ló wà náà tó pa Bọ́lá Ìgè. Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyè o.
Gbogbo wọn náà, gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú.
Ó wà lára Ẹ́.
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lè yàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn? Kò sí.
Olóòótọ́ ni ẹ rẹ́sì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn. Ẹ gbàgbé o.
No problem, àwọn máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ gbàgbé o. 2:45 lánàá ló tó kù lẹ́kọ̀ọ́, cash wọn kó yẹn fún.
So alálànà ló sì gbowó yẹn?
50 million náà ní kí ẹ́.
Àmọ́ ní alálànà ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kò ní Ìbàdàn ní after 12, ó dẹ́kọ̀, ó dẹ̀ ṣe meeting yẹn tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá through fóònù tí ọ̀sàpù lò, ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ó ga o.
Tinubu ò sí mbẹ́ o.
Ah,
Hòtẹ́ẹ̀lì chief of staff yẹn níkẹjà dẹ̀ náà ti ṣe meeting yẹn bẹ́ẹ̀ náà ti máa ń ṣe, ó ní hòtẹ́ẹ̀lì kan níkẹjà mẹ́. Táyọ̀ Àyìndé.
Chief of staff.
Òun náà ni Tinubu máa ń rán sí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn, òun ni Tinubu máa ń rán sí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ Sunday sì kọjọ papọ̀ láti face mi.
Ẹ ìjọ náà ń pa akọ̀gùn.
So bẹ́ẹ̀ bá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Almaroof ti ní ká máa pè sórí kíní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀ so
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣáà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa ni. Bí mo la ṣe meeting YOB.
Mo lọ́dọ̀ bá case wọn dé gan. Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti fi first sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé, ṣe rántí pé mo pè é kẹ́kẹ́ jọ.
Ṣe rí Case wọn gangan, case wọn gangan, ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. Àwọn court dẹ̀ strike. Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá make colonization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá gbọ́dọ̀ individual ni. Àìmọye murder case kẹ tí Sunday ndidi tẹ́gbẹ́ àwọn tó wọ̀ tó òun yọ rẹ̀, àwọn ẹ̀mí wà lẹ́wọ̀n báyìí náà àwọn tó lò. Sunday yẹn, ìmí wà lẹ́wọ̀n tẹ́ pé wọ́n ti dá wọn gbére fún lórí case òun yọ rẹ̀, òun lo political power láti fi yọ rẹ̀, political influence, àwọn ọmọ yẹn forí ko.
Ọlọ́run àdúgbò gbà wá. Yorùbá.
Almorif yẹn, Sunday ló ṣiṣẹ́ fún Almoruf, Dara Tẹni Ológo, Òṣàtọ́lá, Sunday ló ń ṣiṣẹ́ fún.
Ẹ àwọn gbogbo àwọn ẹ̀yìn Sunday náà wà. Ẹ̀yìn Sunday náà wà. Ọ̀gá àwọn ọmọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí, aláti wá bá ṣe máa yanjú ẹ̀ kí Yorùbá má kú sínú oko ẹrú torí àwọn ọmọ wa.
Kò sí nǹkan kan tó máa yanjú, kóòtù àkílẹ̀, ẹ̀yin ẹ̀ máa wòrán tí. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀bọ yẹn wọ̀ yín láyà, ẹ̀yin ẹ̀ máa wòrán.
Torí inú mi ò dùn, inú mi ò dùn rárá pẹ̀lú bọ́ọ̀rọ̀
Kò mọ̀ pé No, ó máa níyànjú, ó máa níyànjú tí ẹ bá ti ń jàjàǹgbara lọ. Àwọn tó ń ba ìlú jẹ́, wọ́n á rà kan náà, àwọn oníjàǹgbara ṣáà kò sọ́gbọ́n tẹ bẹ́ẹ̀ ṣe ní in the whole world.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ra àwọn kan.
Ìyá ò lè ṣe kó má ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀.
Ah, kò sí bẹ́ẹ̀ lè ṣe, ó máa ṣẹlẹ̀ o.
Àmàlẹ́ tó máa lọ tàwa, àmàlẹ́ tó máa tàwa nù pàápàá, àmàlẹ́ ẹni tó máa tàwa nù wọn pàápàá.
Exactly. Nínú leading force bíi mẹ́rin, wọ́n á wá ẹnìkan tó yẹ pé wọ́n like owó tó ń rà láti máa cause confusion, but ẹ̀yin lẹ́ máa wọ̀ ẹ́ máa handle ẹ̀ tẹ́ máa sọ̀rọ̀ lọ.
Lágbára lọ́wọ́, a máa rọ́nà lọ, a máa rọ́nà lọ lágbára lọ́wọ́.
So kò sí wàhálà.
Ok, ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Màá tún pè yín ó, máa pè yín. All right, ẹ ṣeun.
No problem.
Yeah.